Kí yín níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Dé. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Twins Zainab Adéníjì lórúkọ mi. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ eléyìí tó fìdí kalẹ̀ sí ìlú Èkó ti pàṣẹ wípé kí wọ́n lọ́ọ́ fi arákùnrin kan eléyìí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó máa ń hack WhatsApp, kí wọ́n lọ́ọ́ fi sínú àhámọ́ náà nínú ọgbà àtúnṣe ti Ìkòyí, ìyẹn Stephen Andrew Ojo. Adájọ́ Akíntáyọ̀ Àlùkò òun ló pa àṣẹ yìí wípé kí wọ́n lọ́ọ́ rèé fi àfúrásì náà sínú àhámọ́ ní Ìkòyí Prison náà. Lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá Zone 2 Oníkan nílùú Èkó tí wọ́n wọ́ tuurutu wá sí ilé-ẹjọ́, Ọjọ́ ni wọ́n fi ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kà sí lẹ́sẹ̀: ẹ̀sùn ìpamọ́pọ̀, ẹ̀sùn ìjàlè àti ẹ̀sùn píparọ́ gba nǹkan tí kì í ṣe tẹni mọ́ra. Olùfisùn rẹ̀ nílé-ẹjọ́, Zebedee Arekadia, sọ fún ilé-ẹjọ́ ní ọjọ́ Wíṣídẹ̀ẹ́ wípé àfúrásì náà, olùjẹ́jọ́ náà, òun ni wọ́n wọ́ tuurutu wá sí ilé-ẹjọ́ eléyìí tó ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ní Pápá Àjàó Estate ní ìlú Èkó, eléyìí tó pa ìmọ̀ pọ̀ tó sì parọ́ tó bẹ̀rẹ̀ sí ní hack àkáǹtì arábìnrin kan, Laraba Shuaib, tó sì tún parọ́ wípé òun ni ẹni náà. Arekedia ló sọ fún ilé-ẹjọ́ wípé afurasí náà tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó hack WhatsApp, òun ló lo WhatsApp eléyìí tí wọ́n ṣí tí wọ́n fi hack àkáǹtì arábìnrin kan tí wọ́n sì fi parọ́ gba owó tó jẹ́ ₦700,000 láti ọwọ́ arábìnrin kan, Osasu Tina Ariameto. Olùfisùn tẹ̀síwájú láti sọ fún ilé-ẹjọ́ wípé nígbà tí arábìnrin náà tó san owó náà tán sínú àpò ilé-ìfowópamọ́ Union Bank àkáǹtì àti PalmPay àkáǹtì pẹ̀lú orúkọ eléyìí tí wọ́n pè ní Michael Ijua. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ẹ̀ṣẹ̀ tí arákùnrin náà ṣẹ̀ ó jẹ́ ẹ̀ṣẹ̀ eléyìí tó burú jù tí ó sì ní ìjìyà lábẹ́ òfin. Bákan náà ẹ̀wẹ̀, olùjẹ́jọ́ náà sọ fún ilé-ẹjọ́ wípé òun ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn òun o, nítorí pé òun kọ́ lòun ṣe ẹ̀ṣẹ̀ náà. Ní ìbámu pẹ̀lú ẹ̀bẹ̀ àti àkọsílẹ̀ rẹ̀, adájọ́ Àlùkò eléyìí tó jẹ́ vacation judge kọ sílẹ̀ fún un wípé kò jẹ̀bi, ó sì pa á láṣẹ wípé kí afurasí náà kó lọ wà nínú àhámọ́ ní Ìkòyí náà títí di ọdún tó ń bọ̀ inú oṣù kínní, eléyìí tí ẹni tó jẹ́ adájọ́ àgbà yóò padà sí ẹnu iṣẹ́ tí ó sì bẹ ìwé ẹjọ́ rẹ̀ wò. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́ arákùnrin kan, Adégbòyèga Rabiu, lọ sí ilé-ẹjọ́ májísíréètì eléyìí tó fìdí kalẹ̀ sí Yábà lórí ẹ̀sùn wípé ó ja olè owó 25 million tó jẹ́ ti arákùnrin Lanre Badmus ní Ìkòròdú, ìpínlẹ̀ Èkó. Olùjẹ́jọ́ náà, ẹni ọdún 50 ọdún, 50 years, òun ni wọ́n wọ́ tuurutu lọ sí iwájú adájọ́ májísíréètì Patrick Waka pẹ̀lú ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀sùn ìparọ́gbowó àti ẹ̀sùn olè jíjà. Gẹ́gẹ́ bí Ayédùn tó bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀ ní ilé-ẹjọ́ ṣe sọ, ó ní olùjẹ́jọ́ náà òun ló fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó ní abẹ́ ẹ̀ka Physical Planning Permit Authority, tí ó sì ṣèlérí pé òun máa get approval fún wọn fún ilé ìtura eléyìí tí wọ́n ń kọ́ sí Ìkòròdú. Bákan náà ẹ̀wẹ̀, ó ní lẹ́yìn tí wọ́n ti san 25 million fún un wípé láàrin oṣù 16 wọn kò fojú kàn án rárá tàbí kí wọ́n mọ ibi tó wà, bẹ́ẹ̀ ni wọn ò rí permit kankan. Ayédùn sọ wípé ó sọ fún òun pé òun ń ṣiṣẹ́ ní LASPA, tí ó sì ti ṣèlérí pé òun máa bá a get approval àti permit fún ilé ìtura eléyìí tí ó kọ́, tó sì jẹ́ pé láàrin oṣù 16, 16 months, òun kò rí, bẹ́ẹ̀ ni òun kò rí nǹkan kan. Olùfisùn rẹ̀ tó jẹ́ ọlọ́pàá nílé-ẹjọ́, Thomas Nurudeen, sọ fún ilé-ẹjọ́ wípé olùjẹ́jọ́ náà ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí Nurudeen ṣe sọ, ó ní ẹ̀ṣẹ̀ náà ó jẹ́ eléyìí tó ní ìjìyà lábẹ́ òfin.
Ìwé ẹ̀sùn ẹ̀ṣẹ̀ rẹ̀ òun ni wọ́n kà báyìí wípé ìwọ Gbóyèga Rabiu àti àwọn tó kù rẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2023 tá a wà yìí ní Ìkòròdú, ìpínlẹ̀ Èkó, òun ni ó lọ́ọ́ pa irọ́ gba 25 million lọ́wọ́ ẹnìkan wípé ó máa get approval àti permit fún arákùnrin kan, Lánrè Ayédùn, eléyìí tí ó fira rẹ̀ hàn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó tí ó sì parọ́, eléyìí tí ó sì tako ìwé òfin ìjọba ìpínlẹ̀ Èkó. Wọ́n wá ní ó jẹ̀bi o tàbí ó jẹ̀bi. Ẹni tó jẹ́ adájọ́ májísrèètì Nwaka ó wá sọ wípé pẹ̀lú atótónu ẹ̀yìn agbẹjọ́rò, wọ́n ní àǹfààní láti gba béèlì rẹ̀ pẹ̀lú ₦2 million àti onídùúró tó dúró dáadáa méje, tí adájọ́ májísrèètì Nwaka tó sì sún ẹjọ́ náà sí inú oṣù kínní ọdún tó ń bọ̀. Ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 19, 19 years kan ni wọ́n ti rọ́wọ́ tó lórí ẹ̀sùn wípé ó pa ọ̀rẹ́bìnrin rẹ̀, ó gún un lọ́bẹ̀ pa nítorí owó ₦5,000 péré eléyìí tí ó wà láàrin wọn. Afurasí náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Muhammad Ibrahim, eléyìí tó ń gbé ní Sabo Kano Road, ìpínlẹ̀ Bauchi, òun ni wọ́n sọ wípé ó gún ọ̀rẹ́bìnrin rẹ̀ pa ní ọrùn. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi, Ahmed Wakil, ó sọ ọ́ di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tó tẹ àwọn oníròyìn lọ́wọ́ wípé ọmọbìnrin náà òun ló ránṣẹ́ pé ọ̀dọ́kùnrin náà wípé kó jẹ́ káwọn pàdé níbi tí àwọn ti máa ń pàdé, tí ọmọkùnrin afurasí náà tí ó sì lọ́ọ́ jí owó bàbá rẹ̀ tí í ṣe 400,000 nínú àkáǹtì ìfowópamọ́ bàbá rẹ̀ láti lè ní ìgbà tó dára àti àkókò tó dùn pẹ̀lú ọ̀rẹ́bìnrin rẹ̀. Ó tẹ̀síwájú pé nígbà tó yá ni ọmọbìnrin náà béèrè owó tí í ṣe ₦5,000 lọ́wọ́ arákùnrin náà wípé owó tó jẹ òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wà láàrin àwọn. Eléyìí ló dá fàákájàá sílẹ̀ láàrin àwọn méjèèjì tí wọ́n sì fi kọjú ìjà síra wọn. Alūkkóró tẹ̀síwájú wípé afurasí náà ni ó gún ọ̀rẹ́bìnrin rẹ̀ tí ó sì ní ojú ọgbẹ́ tó pọ̀ lára nígbà tí ọmọbìnrin náà pariwo fún ìrànlọ́wọ́ àwọn ènìyàn, tí àwọn ènìyàn sáré dé inú yàrá ilé ìgbafẹ́ ibi tí wọ́n wà láti fi agídí sí ilẹ̀kùn. Afurasí ọ̀hún ó tún gún ẹlòmíín eléyìí tó sáré wọlé tó tún gún yẹn náà lọ́bẹ. Wakil ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún tá a wà yìí ní déédé aago 7 ìrọ̀lẹ́ ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ eléyìí tí wọ́n ń ṣiṣẹ́ àlàáfíà káàkiri ìlú ni wọ́n rọ́wọ́ tó arákùnrin Muhammad Ibrahim, ọmọ 19, 19 years, tó ń gbé ní Kano Road, Bauchi, ní àjọṣepọ̀ wípé ó ṣekú pa Emmanuella Adeh. Rírọ́wọ́ tó ọmọkùnrin náà jẹ́ láti pàṣẹ ìpè pàjáwìrì eléyìí tó wá láti ọ̀dọ̀ aláàánú ará Samaria kan. Ìròyìn ò ní jù báyìí lọ fún ti àkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Ẹ bá mi subscribe.